Mo wá ní ká sáré wá sọ fún yín pé ṣó normal ṣá, AC yẹn kó lọ sókè jòsí jòsí yà màmá, AC yẹn kó lọ sókè jòsí. Bá a ṣe gbọ́rọ̀ yẹn, mo lérò pé kí n sọ fẹ́yìn yẹn wá pé ṣé ó tọ́ ká gbé wá fún yín kẹ́ jẹ́ àjọ sọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti dìde tí wọ́n dàbí Sunday Igboho. Wọ́n náà sọ pé nǹkan tí Sunday Igboho ò lè ṣe, àwọn máa ṣe o. Kò ń ṣe pé ní Sunday Igboho lágbára náà ń sọ o. Wọ́n ní Sunday Igboho níjọba ń bá fà á, àmọ́ tí Ìgbòho ọ̀bá wá tí ì ṣe tán tàbí tí ò tí ì ráyè, àwọn fẹ́ jà kẹ́ ẹ lè mọ̀ pẹ̀lú Sunday Igboho pọ̀ nígboro, nítorí pé Yorùbá Nation yẹn, wọ́n ní dandan dandan gbígbà ló máa jẹ́, àwọn máa gbà ní ṣá. Ọ̀rọ̀ yẹn bà mí lẹ́rù. Wọ́n á lérò pé a máa gbé wá bẹ̀yìn èèyàn, ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ jẹ́ àfẹsẹ̀ kan ká kọ́kọ́ fi yà sí iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Iléeṣẹ́ OEA, a sọ fún yín pé head office wọn ó wà ní Jẹ̀bú Òde. Ibẹ̀ náà ti ń po gbogbo àwọn ewé àtegbò tí wọ́n ti ń da gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n àwọn branches tí wọ́n ti ń ta ọjà yẹn, wọ́n ní branch kan ní Spain, Espayo, wọ́n ní kan ní United Kingdom. Ẹ ti rí pé iléeṣẹ́ méjì ni wọ́n ní, ìkan ní Spain, ìkan ní UK. Àmọ́ head office wọn gangan, Ìjẹ̀bú Òde ló wà. Ibẹ̀ náà ti ń gbé gbogbo ẹ̀ jáde. Ó yanilẹ́nu. Wọ́n ní irú Sunday Igboho ti pọ̀ báyìí tẹ́ pé wọ́n lọ fẹ́ gbèjà ilẹ̀ Yorùbá. À ń padà bọ̀ lórí ẹ̀ o. Fáfàní èyí tẹ̀sẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ OEA, ewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo èèyàn tó bá ń ṣàìsàn. Tẹ́ ẹ bá wá ní ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, tára rẹ̀ ò yá, irú àìsàn tó ń ṣe nìyẹn, àwa ò mọ̀, ẹ̀yin lè mọ àìsàn tó ń ṣe yín tàbí tó ń ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA, àwọn product tí iléeṣẹ́ OEA ń ṣe jáde. Mo sọ fún yín pé ewé àtegbò ni wọ́n ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn. Wọ́n ti wá modernize lọ́nà tìgbàlódé. Ó ti wà nínú capsule, ó ti wà ní powder, ó ti wà ní olómi tó jẹ́ pé tẹ́ ẹ bá gbẹlura kò korò púpọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá dàbí àìsàn tó ń ṣe yín nínú ara, tẹ́ bá ti lo product tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde, ara yín máa yá o. Bákan náà, ọṣẹ kan wà tó ń pè ní ọṣẹ Túdè, spiritual soap náà ń pè yẹn. Ọṣẹ Túdè yẹn, mo máa fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹni tó ní iléeṣẹ́ pé kán jọ̀ọ́ kán sọ iṣẹ́ tí ọṣẹ Túdè ń ṣe fún yín. Mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA láìpẹ́ yìí. Ṣùgbọ́n kí n tó fún yín ní fóònù nọ́mbà wọn, màá play ìpolówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá tó jẹ́ pòun gẹ́gẹ́ ló ní iléeṣẹ́ yìí. Àwọn náà máa gbé nọ́mbà yẹn náà ń lò ní Spain àti UK. Ọ̀dọ́ kò sí gbogbo ibikíbi tẹ́ ẹ wà jákèjádò àgbáńlá ayé. Tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ̀yin ẹ̀ kàn sọrú àìsàn tó ń ṣe yín, kẹ́ ẹ dẹ̀ sọ fún wọn wípé ọṣẹ Túdè ẹ̀yin náà nídè, tàbí kẹ́ ẹ sọ fún wọn pé kàn sọ iṣẹ́ tí ọṣẹ Túdè ń ṣe fún yín. Tẹ́ bá ti sọ fún yín, ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà nídè. Túdè, iṣẹ́ tó ń ṣe ó yàtọ̀ sí ti àìsàn. Ọṣẹ Túdè, wọ́n máa ń fi ń wẹ ìṣòro kúrò lára ni. Àwọn oògùn tó já wọn herbal medicine tí wọ́n ń ṣe jáde níléeṣẹ́ OEA, ẹ mọ̀ pé àìsàn inú ara ló máa ń gbé. Iṣẹ́ ọṣẹ Túdè ó yàtọ̀ sí àìsàn tó bá ń ṣe yín nínú ara o. Ṣùgbọ́n tẹ́ bá ti pe ọ̀gá àgbà iléeṣẹ́ yìí, ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè lọ́dọ̀ Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé fún yín iṣẹ́ wo ni ọṣẹ Túdè ń ṣe. Tó bá ti sọ fún yín pẹ̀lú iṣẹ́ báyìí ló ń ṣe, ẹ̀yin náà máa mọ̀ bóyá ẹ nídìí abẹ́ ẹ nídìí. Ẹ já gbọ́ polówó wọn, mò ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidi.
Gbàlá dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Kò sí àfikún, kò sáyọ kúrò, ṣùgbọ́n àfikún díẹ̀ tó kàn wà òun ni pé mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè wípé iṣẹ́ wo ló ń ṣe. Ṣé rí tẹ́ bá ti gbọ́, ẹ̀yin náà máa mọ̀ bóyá ẹ nídẹ̀ẹ́ kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn nǹkan tó bá dàbí àìsàn nínú ara yín. Ẹ ṣàlàyé fún wọn, wọ́n mọ irú oògùn tí wọ́n máa tà fún yín lára àwọn egbòogi tí wọ́n ń gbé jáde níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti ra product wọn, ara yín máa yá lọ́wọ́ kan ni o. Ẹ jẹ́ fún yín ní phone number yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn o, +34 603 840 850. Ẹ lè pè wọ́n lórí WhatsApp, ẹ dẹ̀ lè pè wọ́n lórí direct call, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó attitude ọ̀yá kí àwọn ará lé.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì QH Radio Accra ní Ghana la ti ń gbọ́. Lukman Adisa Attitude tí àwọn èèyàn mọ̀ sí Portable QH Radio ló ń kí n pé ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Àwọn ọ̀rọ̀ kan jáde o. Ìdí tó fi wá jáde, mo lérò pé òun la fẹ́ gbé yẹ̀wò lọ́wọ́ alẹ́ yìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ jagunjagun tí wọ́n ń jagun fún Yorùbá Nation, tàbí kí n sọ pé tí wọ́n fẹ́ dúró láti jagun fún Yorùbá Nation, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára bíi Sunday Ìgbòho tó ti ń jáde. Mo ní níbo apá aboná wà, wọ́n náà ti ń jáde o. Wọ́n wá fún mi ní àpẹẹrẹ oríṣiríṣi pé mi ìmọ̀ àdúgbò tí wọ́n dárúkọ. Wọ́n láwọn boys kan tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n ń jà fún self determination Yorùbá, wọ́n ní wọ́n lọ bá wọn sójà, wọ́n ní wọ́n dẹ̀ nà wọ́n mọ́bẹ̀. Kódà gan wọ́n ní wọ́n ń pariwo wípé ẹ má fọwọ́ kan àwọn tó bá jẹ́ Yorùbá láàrin àwọn sójà yẹn o, àwọn tí ò kì í ṣe Yorùbá nínú wọn, àwọn ni kẹ́ ẹ bá wí o. Làwọn èèyàn bá ń jubilate pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó jálágbára bíi Sunday Ìgbòho mà ti ń jáde. Mo wá bi wọ́n pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń jáde, kí ló fà á tán fi ń jáde? Wọ́n nítorí pé olóyè Sunday Ìgbòho, due to one reason or the other, tó jẹ́ pé wọ́n sì wà ní Kòtónú, pé ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wá dìde pé iṣẹ́ tó yẹ kí Ìgbòho ṣe, à ń fẹ́ mọ́ bá ṣe sílẹ̀ torí pé ilẹ̀ Yorùbá, wọ́n ní níwọ̀nba ọjọ́ tó ṣẹ́kù yìí pé gbígbà náà ni. Mo lẹ́ ṣú ọ̀wọ́n ní hàn attitude. Kí la lè sọ pé ó lè fa kí àwọn èèyàn kan dìde kan sọ pé ìjà tó yẹ kí Sunday Ìgbòho jà, à ń fẹ́ mọ́ jà níṣó nítorí ilẹ̀ Yorùbá yìí?
Ẹ ṣe olóòtú, ṣe rí i ká mọ́ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ ejò. Return match ni.
Èwo ló ń jẹ́ return match?
Ó ṣe àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ kí ni?
Ah, ogun iná ni Yorùbá Nation gbọ́dọ̀ gbà ni. Ní tí mo fi pé return match rè òní 1 July 1, àwọn DSS ṣèbọn ni wọ́n wá sí sókà lọ́dọ̀ bàbá Sunday Igboho, owó bàbá Dami.
Lọ́jọ́ tó lọ attack ilé Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
July 1 ni mo rántí.
Ní sókà nìbàdàn, nílùú Ìbàdàn, ní Ọ̀yọ́ State.
Owó Baba Dami wà nulẹ̀ ńgbà náà, sọ́rí wọn mú ni? Wọn ò rí Baba Dami mú, ṣùgbọ́n gbẹ̀mí àwọn tó jẹ́ bíi tọ́jọ́ ṣiṣẹ́ nínú ibẹ̀. So táwa náà bá bẹ̀rẹ̀ return march wa ní November 1 báyìí, kò tí ì burú jù rárá. Ní táwọn army àtàwọn ọlọ́pàá tó ti ń ṣe fọ́ọ̀rọ̀ Yorùbá Nation pé kó mọ̀ lè bá dúró, ó pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Tí July wà lẹ́rí yẹn, tí Agége náà kọ́, tó jẹ́ pé wọ́n mú àwọn tó bá ti wọṣọ Yorùbá Nation nínà ní rai sójà náà wá. Bí sójà ṣe náà wá, bẹ́ẹ̀ ni ọlọ́pàá náà wá. Ọ̀n gbọ́dọ̀ ipa lẹ síkà, wọ́n máa máa mú yín ní nílùú tó lọ́ba tó níjòyè tó yẹ pa wá ńlẹ̀ bàbá wa. A sílẹ̀ Haúsá o, a dẹ̀ sílẹ̀ Ìgbò, nílẹ̀ bàbá wa, nílẹ̀ Yorùbá ń bí. Wọ́n tún wá mọ̀ fi sójà náà wá. Ìyún tún lọ. Èyí tó tún ṣẹlẹ̀ ní Ogun State, tó jẹ́ pé alẹ́ síkà sára mọ́tò wa jẹ́jẹ́ tá à ń lọ, àwọn sójà wọn gbé báàrẹ̀ wọn sí ojú ọ̀nà báyìí, wọ́n ní láti dá mọ́tò wa dúró, tó ń ṣí sticker lára rẹ̀. A lọ sí ọ̀dọ̀ wọn gbà náà, ta ní kó yìnbọn tó bá ti máa dún. Wọ́n padà bẹ̀ wá ní o, ta a ṣe fídíò tiwọn, àwọn náà ṣe tiwa náà.
Ẹjọ́ ṣe fídíò ara yín.
Àjọ ń ṣe fídíò ara wa, táwọn náà jóyè wọn pé Yorùbá Nation ó gbọ́dọ̀ dúró ni, torí pé kí ni tẹ́ fìyà jẹ wá ṣe kí ni ó pọ̀ lápọ̀jù. Àdẹ kékeré dẹ̀ lè rí tọ́ màṣí yìí, sísìn fíìmù ni ètò ẹ̀rọ adí kékeré pé bóyá à ń bá yẹn jà, sísìn fíìmù ni olóòtú. Ó pọ̀ gan, torí pé kí ni táwọn bá wò pé àwọn lè ti olóyè Sunday Igboho mọ́ house arrest, àwọn èèyàn náà ti wá dìde báyìí, kèsì èèyàn kan, kèsì èèyàn méjì.
Ní tí mo gbọ́ náà nìyẹn pé Wọ́n lérò pọ̀ tí.
A ti dìde. Bẹ́ẹ̀ ni, kí Sunday Igboho, kí bàbá mọ̀ wá bí táwọn wà, ìjọba Nàìjíríà àti Tinubu, èmi ló kan gbogbo wọn, ọ̀rọ̀ báwọn lè rí wọn káńkọ̀ síbì kan ni, ṣùgbọ́n àwa tó kù ẹnìkan lọ́ mú wọn mọ́ àwọn battalion.
Àmọ́ tí ẹ bá wá dìde pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dìde yẹn tí wọ́n dúró bíi jagun, torí mo rí fídíò yẹn, mi kàn mọ ṣọ́ọ̀ṣì tó ti wá, mo rí tí àwọn Yorùbá, bóyá àwọn tó jẹ́ jagunjagun fún Yorùbá Nation ni wọ́n dúró bí ológun, wọ́n wá lọ ká àwọn sójà mọ́bi tán wà. Wọ́n wá ń sọ fún wọn, ariwo tá a kàn ń gbọ́ ni pé ẹ má fọwọ́ kan àwọn Yorùbá tó jẹ́ sójà ń bẹ́ o, àwọn tí ò ń ṣe sójà, àwọn tí ò ń ṣe Yorùbá nínú wọn, àwọn ni kẹ́ ẹ bá wí o. Mo fẹ́ béèrè pé ṣé kò léwu tí àwọn jagunjagun tó fẹ́ jagun fún Yorùbá Nation tó bá lọ ń bá sójà, ṣé agbára wọn máa ká sójà báyìí? Ṣé tí sójà bá yíjú padà, ṣé nǹkan tí agbára wọn máa ká ní ṣá? Torí sójà burú o.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi kan máa ń sọ̀rọ̀ kan pé ẹ̀rù tí máa ń bà ọ́n ni pé òun ò gbọ́dọ̀, èèyàn méjì lòun máa bẹ́ lọ́n kó máa ṣe, òun ò gbọ́dọ̀ ṣẹ́ lọ́hùn, òun ò sì gbọ́dọ̀ ṣẹ́ sójà. Ṣé láti lè gbéná wojú sójà, ṣé kò léwu fún ọ̀tọ́ jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá yìí?
Bàbá wa, kò sí ewu kankan bẹ́ẹ̀, tó yẹ ni mo fi pè ní season film. Wọ́n máa wò, wọ́n lè wò tán. Ìtí wọ́n fi lè wò tán rè, àṣírí táwọn bàbá wa filẹ̀ fún wa, a ti lọ ṣàjọ, a ti lọ ṣàjọ. Bẹ́ẹ̀ ni season film, táwọn bá wò pé àwọn lè kó sójà wá, àwọn lè kó amọ̀ tàǹkì wá, kọ́ rántí fíìmù Mad, kí n dá padà sí fíìmù Mad tí wọ́n mú Mad tán tí wọ́n sọ lẹ́yìn báyìí. Mad dẹ̀ ń sọ nínú fíìmù náà pé èmi nìkan lẹ́sọ̀, àwọn ọmọ kan sì ń bọ̀ lẹ́yìn tó jẹ́ pọ̀ sì máa jà fún òmìnira ìlú yìí. So Sunday Igboho lọ mú sílẹ̀, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn àwa náà rèé, àtàwọn tájọ kóra wa jọ. Kò sí pé sójà èyí tó já Haúsá nu wọn tó jẹ́ Fúlàní, òun náà máa padà sí ìlú rẹ̀. Àwa ti Yorùbá, a máa dúró sí ọ̀dọ̀ wa bíbá yìí, torí pé sójà kan ó lè mọ halẹ̀ mọ́ wa bíbá yìí, àbí wọ́n làwọn rí sójà kan dẹ, àwọn gan ti lọ dira àti lọ. Àbí tí wọ́n bá gbá mọ́ tàǹkì àbí mọ́tò tó fẹ́ fi wá bá wa, tí wọ́n bá gbé gorí rẹ̀ lókù, iye pẹ́ yọkan lásán tá a ti bọ̀, á ti ṣiṣẹ́ sí i. Bẹ́ẹ̀ ni tí ẹranko lion kìnìún tí ó bá mú ẹran, bó ní ṣe mọ́ ṣe, yóò tọ̀ yípo ní ẹranko tó bá gbanú ibi tí ẹranko yìí tọ̀ sí, ó dóúnjẹ kìnìún nìyẹn. So àwọn náà dóúnjẹ tiwa nìyẹn o. So Yorùbá Nation ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ hold. So torí àwa gan a ti lọ dira báyìí.
Ṣé ìdí tí wọ́n fi sọ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun wọ́n ní wọ́n ti dìde, wọ́n wá gbé àkòrí yẹn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ Sunday Igboho ti dìde o, tẹ́ bá mú Sunday Igboho sílẹ̀, ṣé pé ó ṣeé ṣe kárí àwọn èèyàn míì tí wọ́n lè ní irú àyà tí olóyè Sunday Igboho ní?
Ó yapa.
Ó possible.
Ah, kódà ó possibility bàjẹ́ bàbá.
Olóyè Sunday Igboho ni ó kọ́kọ́ jẹ́ akíkanjú àkọ́kọ́. Àwọn èèyàn wẹ́n tí ó gba front ni. Nígbà bàbá tí wá gbá front, ó ti sílẹ̀ fún wa. Bàbá yóò dẹ̀ sọ pé òun fẹ́ gbá front náà. Nígbà tó rí gbogbo tí ń lọ káàkiri, àwọn àgbẹ̀ tó bá lóko, ẹni tó gbórí rẹ̀ lọ jẹ́jẹ́, kó tó padà dé, àwọn Fúlàní ti gé orí lọ. Ìjọba Nàìjíríà Ó gbórí lọ nú oko.
Ó gbórí lọ sínú oko. Kò gbórí padà.
Kò gbórí padà. Nígbà ń gbórí wọn tó ń gé wọn lápá, ọ̀run ó tún wá wọnú ilé, wọ́n lọ mọ múyàwó àwọn àgbẹ̀, wọ́n lọ mọ kó bá sùn fún wọn, wọ́n mọ gbé wọn lọ, wọ́n mọ yọ wọn nú wọn láàyè. Kí ni ìjọba Nàìjíríà ti ṣe sí? Kí ni Tinubu tó yẹ kó èmi ló kàn, kí ló rí ṣe sí?
Jòsí, kí la fẹ́ ṣe báyìí?
Láti gba ayé tíṣẹ́ tí máa ti ń ṣèjọba ni Tinubu ti ń ṣe bẹ́kú kúbẹ́kúbẹ́kúbẹ́ pẹ̀lú àwọn northern parts láti lè jẹ́ kí ambition tó ní, èrò ọkàn tó ní pòun náà fẹ́ di ààrẹ, kó lè wá sí ìmúṣẹ, ní òfin jẹ́ kí bàbá yìí ní nǹkan kan ṣe sí i. Olóyè Sunday Igboho wa, ó ti kọ́kọ́ kì í lọ fún wọn kẹ́dẹ̀mọ́ wo ìjà tí Sunday Igboho ń jà, tí gbogbo Yorùbá Nation ń jà, kì í ṣe pé ìjà tí Sunday Igboho kọ́kọ́ jáde. Tẹ́ bá gbàgbé, kí n rán yín létí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ọpẹ́ ọpẹ́ Ọlọ́run, ọpẹ́ ọpẹ́ Sunday Igboho pẹ̀lú wọn náà lọ́hùn. Ìlú ò bá ti dérú.
Ẹ̀yìn yẹn wa ná, mo rí i pé tá a bá ní kàkà ní méjì ní méjì mẹ́ta lára àwọn nǹkan tí olóyè Sunday Igboho tọ́ka sí nígbà tí ọkọ bẹ̀rẹ̀ sí ní jà tó fi ń pe Sunday Igboho ní ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Fúlàní. Mo lérò pé ní gbogbo ìgbà yẹn, ní gbogbo àsìkò ìgbà tá à ń sọ yìí, ìjínigbé ò tí ì pọ̀ nílẹ̀ Yorùbá tó báyìí. Gbogbo wa la gbọ́ nípa ìjínigbé kan tí wọ́n ló ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Èkó síbàdàn láìpẹ́ yìí.
Èkó síbàdàn.
Kódà gan, nínú ìròyìn kan tá a rí, wọ́n ní àwọn ajínigbé wọ́n pa méjì nínú wa, wọ́n tú àwa méjì sílẹ̀. Ọkùnrin kan tó ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì lẹ́yìn tó bọ́ lọ́wọ́ àwọn ajínigbé ní ojú ọ̀nà Lagos Ìbàdàn Expressway. Ìròyìn ọ̀hún sọ pé ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n jí gbé lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, wọ́n ló ti ṣàlàyé ohun tójú rẹ̀ rí lákàtà àwọn ajínigbé náà. Ṣáájú láti kọ́kọ́ mú ìròyìn wá fún yín pé àwọn ajínigbé kọlu àwọn arìnrìn-àjò lójú ọ̀nà Èkó síbàdàn. Ọjọ́ Ẹtì tó kọjá níṣẹ̀lẹ̀ náà wáyé. Ọkùnrin náà nínú fídíò kan tó ti gba orí ayélujára báyìí ló sì sọ ọ̀rọ̀ náà tó sí aṣọ lójú eégún ọ̀rọ̀ tá à ń sọ yìí lásìkò tí ó ń ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì Global Impact Church. Níbẹ̀ ni ó ti ṣàlàyé bó ṣe ṣàdédé kó sí àwọn ajínigbé náà lọ́wọ́. Ó ní àwọn ajínigbé náà wọ́n dí ọkọ̀ tí òun wà nínú rẹ̀, wọ́n dí níwájú àti lẹ́yìn, wọn kò jẹ́ kí àwọn kọjá. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n sì ń dúnkokò pé àwọn yóò yìnbọn lu ẹnikẹ́ni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Àfi pòpòpòpò làwọn ń gbúròó ìbọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjínigbé ń pọ̀ jù, pípa àwọn àgbẹ̀ lóko, gbogbo ariwo tí olóyè Sunday Igboho ń parí. Ọkùnrin náà wá sọ̀rọ̀ síwájú, ó ní wọ́n yìnbọn pa èèyàn méjì lójú òun. Ọkùnrin náà tó ṣàlàyé pé wọ́n ní ká páàkì ọkọ̀ wa kí a sì jáde nínú rẹ̀, àti pé àwọn yóò yìnbọn pa ẹnikẹ́ni tó bá jáde kẹ́yìn nínú mọ́tò náà. Ló bá di girigirigiri, oníkálukú bá ń sáré láti bọ́ọ̀lẹ̀. Nítòótọ́, àwọn ajínigbé náà wọ́n yìnbọn pa ẹni tó jáde kẹ́yìn nínú ọkọ̀ ọ̀hún o. Lẹ́yìn náà ni wọ́n ní kí a máa lọ sínú igbó. Bí a ṣe ń lọ ni adarí wọn sọ pé kí a dúró. Mo rò bóyá kí n sá lọ sínú igbó lásìkò náà, àmọ́ mo gbọ́ ohùn kan létí mi tó sọ pé kí n má dánwò, nítorí màá fi ẹ̀mí ara mi dí ni o. Ó ní lòun bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Àlàyé rèé lórí bí mo ṣe gba ìtúsílẹ̀, lórí bó ṣe rí ìtúsílẹ̀ gbà lọ́wọ́ àwọn ajínigbé náà. Ó ní lẹ́yìn tí wọ́n ti yìnbọn pa èèyàn méjì ni wọ́n tú òun àti àwọn méjì míì sílẹ̀.
Ó ní adarí wọn náà ló na ọwọ́ sí òun àti àwọn méjì míì. Ó ní kí àwọn padà, bí àwọn ṣe gba ìtúsílẹ̀ nìyẹn o. Ìbéèrè ni pé tó bá jẹ́ pé wọ́n gba ìtúsílẹ̀ lọ́wọ́ ajínigbé, ó túmọ̀ sí pé ẹ̀mí wọn lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní rí wọn.
Kí la wá lè sọ fúnjọba Nàìjíríà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń fojoojúmọ́ ṣẹlẹ̀ yìí?
Bàbá, ìkà làwọn olórí wa, ìkà ìkà gidi ni wọ́n. Aṣọ ló kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ ń sọ lónìí, àṣẹ̀ṣẹ̀ ń sọ lánàá, ojoojúmọ́ là ń sọ, wọn rí kankan ṣe sí i. Kàkà kí wọ́n mójútó security, ọ̀rọ̀ bí wọ́n ṣe dìbò 2023 ni wọ́n ń bá káàkiri. Ojoojúmọ́ ni ìjínigbé ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, especially Lagos Ìbàdàn Expressway. Tẹ́lẹ̀ ni wọ́n ti dé south, ní ìsìn wọ́n ti yapa ní South East wa káàkiri. Àwọn onímọ́tò tó bá ti ń di 7, 5:30 ọ̀ tó bẹ́ẹ̀ kọ́ náà gbéra kúrò lẹ́kọ̀ọ́ kó àwọn lọ Ìbàdàn mọ́, wọ́n jí wọn gbé ni. Ìkà làwọn olórí wa. Ipò kọ̀ọ̀kan lẹ́tà sí àwọn House of Representatives lásán pé ẹ mọ̀ retí o, àdó olóró máa dún gbàùn níbi tẹ́ ti ń ṣe meeting. Ẹ mọ òfin tó ṣe jáde fúnra wọn ni.
Irú òfin wo ni?
Ó ní géètì méjì kan tó mọ́ ń gbà wọlé tó bá fẹ́ lọ ṣe kínní. Wọ́n ní kọ́ mọ́ gbẹ̀yìn wọlé mọ́, pé gbogbo wọn o, èmi ni senator ni o, èmi ni house kínní kan ni o, iwájú ni ẹ wá mọ̀ gbà á mọ̀ ṣe checking point.
Ah.
Wọ́n tún wá ń pa dandan báyìí pé gbogbo ilé ìtajà, èmi Shoprite ni o, èmi ni gbogbo ilé ìtajà ńláńlá ni o tó wà ní gbogbo agbègbè ibi tó ti ń ṣe kínní ẹ̀, kí gbogbo wọn lọ ra CCTV.
Wọ́n pàṣẹ fún gbogbo.
Bẹ́ẹ̀ ni, wípé àwọn ò rí CCTV síbẹ̀ yẹn, àwọn ò rí CCTV káàkiri, so a lè mọ ṣọ́ kí bọ́ǹbù làásì yẹn, ìbọn, lẹ́tà táwọn Boko Haram kọ sí wọn pé àwọn fẹ́ wá ṣọṣẹ́, kó mọ́ lè bá a ṣe kínní, kó mọ́ lè bá a work. Ṣe báwọn rówó CCTV, wọ́n gbẹ́gbọ́n pé káwọn fi CCTV. Àwa tá a wá jẹ́ mẹ́kúnnù, tá a rówó ra CCTV, tá a rówó gba ọdẹ tó yẹ pọ́lọ̀ ní sọ wa, ọ̀ọ́dì kankan ṣe sọ̀rọ̀ tiwa. Ọdẹ ń gbowó oṣù tó gegere, security allowance wà ń bẹ, wọn ọ̀ọ́dì kankan ṣe sí. Adámọ̀tẹ́kùn lẹ́ni South West ń bí èdè dégọ̀nù ni wọ́n gbélé wọn lọ.
Èwo náà ń pè ní dẹ́ngọ̀nù?
Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ ẹ̀tù, wọ́n àmú kiri báyìí, wọ́n wà kiri báyìí.
Ìbọn tá máa ń lò lóko.
Bẹ́ẹ̀ ni, wọ́n kò sí wọn lọ́wọ́. Wọ́n wá lọ sí northern part, wọ́n lọ kó AK-49 lé wọn lọ́wọ́.
47.
47 kẹ̀, 49.
Ṣé 49 tó wà ní?
AK-49 wà. AK-49 lọ kó lé wọn lọ. So wọ́n wéṣì àwọn ẹ̀mí èèyàn ti wá ní South West ń bí. Bàbá Tinubu ìdẹ́ lajú kalẹ̀, ó lóun òun ló kàn.
Bóyá wọ́n rò pé tán bá déjọba.
Tó bá dé ìjọba kínni?
Ẹ ti gbẹ́nu kúrò bí máikrófóònù.
Ọ̀rọ̀ yìí ó dùn mí ni.
Ẹ má bínú.
Yorùbá Nation ní ó ló lè wọ̀ kí ẹ o. Kò sọ́gbọ́n kankan tó a fẹ́ lè dá.
Àmọ́ tá a sọ- Èyí tá a sọ-
Yorùbá Nation ní tọ́ba dẹ̀ fi lè fún wa Yorùbá Nation, bàbá ẹ mọ̀jà parọ́ tán yìí, ológun máa gbàjọba ni.
Ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ah, èwo tó ń tọ́lógún nù tó wà lẹ́yìn?
Òótọ́ ni, tọ́ba làwọn fẹ́ fún wa lẹ́rọ̀, tá a jọ sọ́ di wàhálà, tá a sọ́ di ìjà, tó ti ń dogun lọ báyìí, tó rà wò nígbà fún sójà kankan mọ́ bá a ṣe wà yìí. A nígbà fún sójà kankan mọ́. Gbogbo àṣírí làwọn àti lọ làwọn gan ti ṣàjọ. Àwọn àlìhùlà mọ́ wọn, àlìhùlà mọ́ wọn, àfa ńláńlá, àwọn pásítọ̀ ńláńlá, àwọn gan ti kún wa.
Àti ẹ̀gbọ́n pé Àwọn àáfàá kan ti darapọ̀, àtàwọn pásítọ̀ kan ti darapọ̀.
Àṣírí bẹ́nu Kùránì. Bẹ́ẹ̀ ni, ṣèbí Yorùbá ni wọ́n.
Àsìkò tí Àwọn olóṣèlú wa, ẹrù kí wọ́n gbà fún yín báyìí.
Ṣé wọ́n gbẹ́lẹ̀ àwọn ni?
Àsìkò campaign ni ẹ mọ̀ wá, ẹ bá ta fèlèfèlè lójú wọn.
Àáfà tó bá rí nǹkan jajẹ lólóṣèlú mọ́ mọ̀, èyí tó jẹ́ pé inú kọ̀rọ̀ ló wà títí ń bẹ lọ́n jẹ́jẹ́ rẹ̀, olóṣèlú mọ̀. Láyé ìgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlẹ́yà ké mọ̀ ṣiṣẹ́, ẹlẹ́yà ti ń síjú ń sí.
Mo rántí pé láyé ìgbà kan táwa gan kiri mọ́.
Ẹlẹ́yà ń síjú ń sí ni tó fi ń kiri ògì, èbí àwọn lọ́ba adébẹ̀ sáfà ní jálàbí àti ọmọléke táwọn kọ́ kò tó àwọn lò ní ó tó wọn. Àmọ́ ìgbà tíjọba Nàìjíríà tó bá rówó kékeré ẹni tó fún wọn, jẹ́ pé ìjọ táwọn bàbá ẹ̀ bá ròde lọ, àbí tó bá rí èèyàn ṣàdúrà fún tó fún wọn lówó lọ́ọ́ ra ná sẹ́ni tí ó rẹ pé òun kò rí nǹkan jẹ ní òsọ pé òun lọ sọ́dọ̀ àfa fẹ́ lọ fàáfà lówó. Ọlọ́ọ̀ni mọ̀ ń bá àwọn àfa àti pásítọ̀ báyìí. Ẹ wá ní káwọn náà mọ́ àjà kọ́mọkùn wa. Àwọn kan ti gbàṣírí jáde fún wa o, bàbá.
Ìròyìn sọ̀rọ̀, ó ní nínú ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí, ìbátan ọ̀kan lára àwọn tí wọ́n gbé lójú ọ̀nà márosẹ̀ náà, ó sọ pé wọ́n ti ń pa lára àwọn èèyàn náà. Ó ní tí àwọn ajínigbé náà bá pe mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé lórí aago láti béèrè owó, tí àwọn mọ̀lẹ́bí ọ̀hún kò sì ka ọ̀rọ̀ wọn kún, ẹni tí wọ́n jí gbé náà yóò fi kú ṣèfàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó wá parí ọ̀rọ̀ ẹ̀ pé 20 mílíọ̀nù náírà ni wọ́n béèrè Gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ẹ̀gbọ́n tòun ló ń bá rò pé gbogbo fámílì àwọn gan tí wọ́n bá kó wọn papọ̀, ó láwọn ò fojú kan mílíọ̀nù 1 rí. Wọ́n ní bí àwọn ṣe gbọ́ nìyẹn pé wọ́n ti pa ẹ̀gbọ́n àwọn o. Ìbéèrè tá a wá fẹ́ béèrè ni pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà kò múnádóko rárá, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn olóṣèlú wọn yéé campaign. Yorùbá Nation tá à ń sọ yìí, tó bá wá bọ̀ sí káti èpò wá bọ̀ sí, ìjó lè kápá gbogbo ìwà ìjínigbé, ìpààyàn tó wà nílẹ̀ Yorùbá yìí? Torí pé nǹkan ti bàjẹ́ jìnnà, ibi tí mò ń lọ nìyẹn o. Nǹkan ti bàjẹ́ jìnnà o. Ǹjẹ́ tí Yorùbá Nation bá tiẹ̀ wá bọ́ sí, kákẹ́tẹ̀ fojú wò pé tó bá bọ́ sí, ṣé ibi tí nǹkan bàjẹ́ dé, ṣé Yorùbá Nation ṣé ó máa lè yanjú ẹ̀?
Ẹ ṣeun bàbá. Ká tiẹ̀ pé Yorùbá Nation máa bọ́ sí tẹ́ ń sọ̀hún, ẹ mọ̀ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ alájì.
Kí ni ká wá máa wí?
Yorùbá Nation ti bọ́ sí i, ó ti work. July 1st, ó lọ sílé bàbá Sunday Igboho, ó lọ ká wọn mọ́lé. Àwa náà retaliate lónìí.
Ṣé ẹ sì rò pàgbára yín ọ̀ka wọn tí Sọ́jà tẹ̀ ń bá fa yìí?
November 1. Kódà ó kà jù bẹ́ẹ̀ lọ.
Torí mo gbọ́ nínú fídíò tí mo rí tí mò ń gbọ́ tán sọ pé àní àwọn tó wá jẹ́ jagunjagun tó lọ bá sójà, àwọn náà wá fẹ́ dàbí sójà, àwọn sójà sì ń gbọ̀ngbà tí wọ́n rí wọn. Àmọ́ tí sójà bá sọ fúnra wọn, sójà mọ̀ burú.
Ẹ ṣeun. Kó tó ipá àwọn gan sọ fúnra àwọn gan ti múra wọn lẹ̀, wọ́n ti mú a ti múra wọn lẹ̀ wípé Yorùbá Nation ní dúró. Yorùbá Nation ti dúró. And ìbéèrè tẹ béèrè tẹ ní pé ṣé agbára wa yóò sì ka ogun tó ti bàjẹ́ lẹ̀, agbára wa yóò kà á. Ṣe rí oníkálukú pẹ̀lú ìlú rẹ̀ kọ̀ọ̀kan ní ò ní olórí pé òkè wọ́n ló ó dìbí, wọ́n ló ó dìbí. In tó ń ba Nàìjíríà yìí jẹ́ ni pé tá bá ti tó bá ti wá parọ́ tán wà bó ṣe bí bàbá Tinubu ṣe lọ ń bẹ̀bẹ̀ káàkiri, tí ń lọ́dọ̀ bàbá Fáṣọrántì, tí ń lọ́dọ̀ gbogbo àwọn Afẹ́nifẹ́re tó pín wọn sí méjì, tó ṣe ń tàn wá láti iye ọdún yìí, tó bá ti tàn wá débẹ̀ tán, Báíbù àti Kùránì la mú ń gbélé wọn lọ wípé kan fi búra. Tá bá ti gba Yorùbá Nation, kí ni Ṣàngó ṣe? Ṣàngó ọkọ ya, wọ́n fi Ṣàngó búra, ẹ tí ó jò lórí wa. Wọ́n fi Ayélála búra. Ogun láka yóò sùn mọ́lẹ̀, olómi ló fẹ́ jẹ̀wẹ̀ lásán lè fi mọ̀ kí mọ̀ búra, ẹlẹ́kùn sunkún láàróyè ń sùn jẹ́ onímí sunmi láàróyè ń sùn fún. Wọ́n fi òun náà búra. So bóun wá ṣe wá sọ mọ́ wá ṣe wá máa sọ fún wa yìí pé
Tó ń tè bá wa lóun ò lè fi búra ńkọ́?
Kò ní fi kíni búra. Àtijọ́ wà lẹ́nu ní ọ̀dọ̀ ara wa, àlè fìyà jẹra wa mọ́ bàbá, torí pé àwà lọ́wọ́ àwọn Fúlàní yìí. Ìlú òfin táwọn Fúlàní dẹ̀ ṣe láti yọ ọdún yìí, òun náà làwọn náà sì ń lò, ló jẹ́ kíyà yìí mọ̀ jẹ wá lọ títí láéláé. A sì lè gba àlè wòran, a lè lajú wálẹ̀ kí tálùbọ̀ kò wọ̀. Yorùbá Nation ó ti work, ó dẹ̀ máa work, torí pé kápẹ́ Tinubu bàbá èmi ló kàn yìí ló forward tó dúró ń dúró pé kóun gba Yorùbá Nation fún wa. Olóòtú, ẹ má jẹ́ pa ọ́ fún yín, Yorùbá Nation ó ti work tipẹ́.
Kápẹ́ Tinubu, ẹ̀yin náà mọ̀ pé kápẹ́ Tinubu bá dá sí i.
Tó bá dá sí i tí ò mọ dúró dúró long time ambition tí bàbá yìí ti ní lọ́kàn pé òun ṣáà máa jàre kọ́mọ́ pa òun mọ́ tán, òun ṣáà máa jàre ní ò jẹ́ kó lè support wa. Àwa dẹ̀ ti pariwo Yorùbá Nation kó tó di pé ó di orí tiẹ̀. Kẹ́ni mọ̀ pé game ni wọ́n fi wá ṣe ní Nàìjíríà.
Bábò ní fẹ́ lè dá sí i.
Game tó ń fi wá ṣe mọ́ gbọ́.
Ọ̀nà fẹ́ jẹ president.
Òun náà ni mo sọ, game tó ń fi wá ṣe. Fọ́nrán kan jáde, bàbá ń jóyè wa pé ìgbà tí Buhari máa jẹ, Buhari jẹ ààrẹ, Tí Buhari jẹ president tó wà ń bẹ̀, ó lóun lòun fa Ọ̀ṣínbàjò kalẹ̀ pé jẹ́ kó ṣe vice yẹ.
Tí Buhari jẹ president.
So èmi náà ti fẹ́ jẹ ààrẹ báyìí, ìwọ náà mú vice president yẹ wá. Ní Buhari fi fa Shettima kalẹ̀. Ní Buhari fi fa Shettima kalẹ̀.
Ó ṣe wá yé mi o.
Mọ́ọ̀sì àwọn tó ń tẹ̀lé Tinubu èmi ló kàn yìí, ó ń ṣiṣẹ́ lórí owó tí wọ́n gbà ni. Tẹ bá lọ wo fídíò tí bàbá Tinubu ìbá ti lọ káàkiri, ọ̀rọ̀ tó yẹ kán pàtẹ́wọ́ sí àti èyí tó yẹ kán pàtẹ́wọ́ sí, wọn gbọ́dọ̀ mọ́ pàtẹ́wọ́ torí ṣe owó tó ń ṣe ni.
Ṣé kò ń ṣe pé àwọn èèyàn, ṣé kìí ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ Tinubu tó bẹ́ẹ̀, torí èrò ń pọ̀ lẹ́yìn Tinubu?
Ebi ní ebi ọ̀pàkà fọwọ́ mẹ́kẹ́. Ah, bàbá, ebi ò pààyàn ló sọ pé kọ́ ọmọkùnrin rẹ̀ gbéra. Tẹ́bi bá pẹ́ onímọ̀ pò tiẹ̀ ní nǹkan di rárá.
Tẹ́bi bá dé.
Tẹ́bi bá dé ni Ebi ni ò jẹ́ kí ìyàwó mi kó respect ọkọ rẹ̀ mọ́. A ní kí ló ń sọ yìí? Wọ́n tó lè bọ́ mi látàárọ̀ dọ̀sán, tó lè bọ́ mi lá.
Olúwa.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ níbi 8 years to this time tẹ́lẹ̀, wọn kálukú ń gbádùn ara wọn. Times three, times four ní gbogbo nǹkan tí à ń rà. Inflation, ọ̀wọ́n gógó, ẹ̀ mọ̀ tí inflation mọ́ sọ̀yàn dà ní àǹjọ̀nú ni.
Olúwa rẹ̀ ọkàn máa fọ̀nù afẹ́fẹ́ ni.
Ọmọ kódà ẹlòmíì ò mọ dá sọ̀rọ̀ lórí tí ẹrù bóyá wèrè ni, kò yá wèrè o. Gbọ́ bá wo owó ọwọ́ rẹ̀ tó kù wọ́ Ọlọ́run.
Ọlọ́mọdé ayá wèrè. A ti sọ̀rọ̀ yẹn rí pé kò dá kéèyàn ya wèrè.
Lọ́nà wo bàbá? Òye lọ́nà ìjà ya wèrè.
Ẹ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé wèrè tá a sọ yẹn, a ti sọ náà rí pé ìlú kọ̀ọ̀kan ló ní wèrè tiwọn. Ẹ ń bá jọmọ Ìjẹ̀bú, tó bá ya wèrè, èdè Ìjẹ̀bú náà ní fún mọ́ display. Ẹ kàn mọ́ kó máa fọ́fọ́ mi fáfọ́ fọ́rúfọ́, èdè Ìjẹ̀bú ni. Bí ẹ bá rí wèrè Èkìtì, èdè Ìjẹ̀bú, èdè Èkìtì náà ni. Téèyàn bá rí wèrè Èkó, mídẹ̀mídẹ̀mídẹ̀ yóò pọ̀ nù. Ànímọ̀ wà Sáúdí lọ́jọ́ kan, mo rí wèrè kan ní abẹ́ bíríìjì àdúgbò tá à ń sọ yìí, wọ́n ń pè ní Sàlámọ́sùrù. Wèrè ní o, èdè Lárúbáwá ló fi ń display wèrè títí ẹ̀. Ibẹ̀ mo ti á rántí pé kò yẹ kéèyàn ya wèrè. Ọjọ́ náà mo mọ̀ pé àṣèlú kọ̀ọ̀kan ló ní wèrè tiẹ̀ pẹ̀lú èdè tí wọ́n ń sọ. Àní ya wèrè.
Àmì tẹ́rì torí ẹ̀ àwọn olórí wa yìí ló fẹ́ sọ àwa torí wa pé ọ̀dọ́ àtàwọn àgbàlagbà mi torí wa pé wọ́n fẹ́ sọ wọ́n di wẹ̀ látàrí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àgbàlagbà mi kan máa jáde nulẹ̀, wọ́n làwọn ò rí mọ́. Ó lè mí ìṣọ̀nà ọ̀hún ti jí gbé. Ẹ tó bá tún jí wọn gbére, tó bá ń tó tèmú lọ àbọ̀ tún mú lọ, wọ́n tún pa wọ́n. Ṣé kò sí ọgbọ́n tó fi lè mú àwọn kìíní tó ń ṣiṣẹ́ yìí ni? Ọgbọ́n tó lè fi mú wọn wà bọ́ wọn fẹ́ ṣe ni.
Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n láwa tá a jẹ́ Yorùbá, wọ́n ní problem kan péré la ní. Wọ́n lò náà ni pé Yorùbá máa ń dìtẹ̀ ara wọn, pé ká ṣàbòsí ara wa ti pọ̀ jù. Tí Yorùbá Nation bá ti bọ̀ sí, ìwà ìjínilẹ́sẹ̀, ìṣàbòsí ara ẹni, ṣó lè tán ṣá? Ká máa tí ò ní jẹ́ pé Ìbàdàn máa gbógun ti Ìjẹ̀bú, tíjẹ̀bú Jẹ̀ṣà tí wọ́n ní pawọ́pọ̀ lórí Ifẹ̀.
Bàbá, ìgbà yẹn gangan lẹ́wà mọ̀ pé táyé kàn ọ́ nífẹ̀ẹ́ ara wọn.
Pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni, lẹ́wọ̀n pé táyé kàn tán bá bí ní pẹ̀lú ibi kan tí èsè pé èyí tó wọ́n bá ibi ọ̀tọ̀ọ̀tọ̀ wáyé, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Nígbà tó pa jìnnà síra wa, Yíbò wà láàrin wa, Haúsá ń bẹ láàrin wa, ló jẹ́ ká mọ̀ wò pé ayé ti ara wa. Tó bá ti ku ìkan, bóyá olówó kan ló wà láàrin street mẹ́fà, ṣé ni wọ́n sọ pé ó fẹ́ mọ bájà? So ìfẹ́ máa wà láàrin wa. Ẹ jẹ́ ká gba Yorùbá Nation, ẹ máa rí yàtọ̀ nínú rẹ̀, yàtọ̀ sí wọ́n Nàìjíríà tá à ń bá lọ. Àwọn ò ní ṣépè àti ní sàdọ̀ ẹnu wo sì ní gbófo. Bí bàbá Bọ́lá Ìgè ṣe lùsì níjọ́ kìíní àná ní 2003, nígbà tí Ọbásanjọ́ àti Lam Adésínà ní Ọ̀yọ́ State ń contest, bẹ́ẹ̀ ni bàbá Tinubu ṣe máa lose election ilé tó ń bọ̀ yìí.
Àwọn olóṣèlú ọ̀mọ̀ gbọ́dọ̀ gbọ́n tó ń sọ yìí.
Ah, àwa Yorùbá Nation, àwa la máa win ni. Yorùbá Nation ló máa win ni.
Ìparí ọdún ni wọ́n ní káwọn èèyàn máa retí Yorùbá Nation, ọdún tí ń parí lọ o.
Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ lẹ́yìn náà ti ń rí báyìí. Àwọn ò ní dúró kí wọ́n fi wá ká wa mọ́lé, kó fi wá fi sójà di wa mọ́lé. Làwa gángan fúnra wa la fi ló ń bá sójà níta.
Pẹ̀lú ibi tí nǹkan dé dúró, ariwo ọ̀nà mẹ́ta là ń gbọ́. Ìkànnù ẹ̀ ni pé olóṣèlú ti dúró pé lẹ́yìn kí Buhari, PDP ti nawọ́, APC nawọ́, Labour náà nawọ́, àtàwọn ẹgbẹ́ míì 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 bíi ẹgbẹ́ Comrade ọmọ Iléṣòwò rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé Buhari ń sọ̀kalẹ̀ báyìí kán gbéjọba lé àwọn lọ́wọ́. Ṣùgbọ́n ariwo tó wá pọ̀ jù ń bẹ̀ ní ariwo Tinubu tó ní bí Buhari bá ṣe ń sọ̀kalẹ̀ kó gbé kínní wá, bàbá làwọn ló kàn. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin náà wà lẹ́gbẹ̀ẹ́ kan tẹ́ ẹ sọ pé kí Tinubu má fọkàn sí kínní tí ó ní kán gbé wá, pé Yorùbá Nation yẹn kán yọ kúrò lára àwọn ìpínlẹ̀ tí wọ́n máa ṣe olórí lé lórí. Kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní bóyá lológun ò ní gbàjọba. Tó bá dẹ̀ fi di pé ológun fẹ́ gbàjọba ń bì kan, wàhálà ti ṣẹlẹ̀ nílùú yẹn nìyẹn o. Lélẹ̀ tá a dẹ̀ ń gbàdúrà pé ká má rogun, ká má rí wàhálà. Mo sọ̀rọ̀ yìí rí, ẹnìkan yín mú sí mi pé Ogun wo ni ò ní sí pé gbogbo eléyìí tó ti ń ṣẹlẹ̀ ńkọ́? Wọ́n ní jínigbé, ká má lè drive lásìkò tó wù wá, àbí ká lọ wọ mọ́tò èrò, kéèyàn ló fẹ́ kú lẹ́kọ̀ọ́, òun lọ sí Ìlọrin, kò sí ìfọ̀kànbalẹ̀. Wọ́n ní ká má tanra wa jẹ o pé ogun ti wọnú ìlú already. Ní tí mo fẹ́ fàyọ ni pé ṣé apá Yorùbá Nation ṣó máa ká àwọn olóṣèlú báyìí? Torí àwọn olóṣèlú, wọ́n lówó, wọ́n dẹ̀ mọ̀ọ́yàn, wọ́n lágbára, wọ́n ní gbogbo ẹ̀. Pẹ̀lú ọjọ́ péréte tó ṣẹ́kù, ṣé agbára Yorùbá Nation tó rárí pé everywhere lẹ ti ń pariwo Yorùbá Nation now, a dẹ̀ ti ń ràn jagunjagun yín tí wọ́n ti ń jáde tán tí ẹ̀ fi ń lọ fèsì sójà, ṣápá Yorùbá Nation ṣó máa ká àwọn olórí Nàìjíríà, ṣó máa ká àwọn olóṣèlú? Ètò bá gbà ní Tinubu máa fún o. Tinubu ló fẹ́ jẹ president o.
Olóòtú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n lówó, wọ́n lágbára, wọ́n sì mọ̀yàn ní ọ̀dọ̀ tiwọn. Àwa gan alóògùn, oògùn abẹnú gọ̀ǹgọ̀. A ní ewé ń jẹ́, ewé ń jẹ́, egbò ń jẹ́. Bẹ́ẹ̀ ni Odùduwà nílé Ifẹ̀ ní Yorùbá ti ṣẹ̀ wá, kò sì tí ì parẹ́, kò tí ì parun. Gbogbo àwọn òkè Ìbàdàn wà ń bẹ̀, òkè Lísàbí wà ń bẹ̀, gbogbo àwọn òkè ńláńlá, gbogbo wọn pátápátá la ti lọ ń bọ. À ń bọ wọn tẹ́lẹ̀, àfi wọ́n lẹ̀, a tún ti padà lọ síbẹ̀ báyìí, a ti ń bọ wọn 24/7. Ẹni òkè bá ṣí tì nínú wọn níbo òkè Ìbàdàn kọ́ ọlọ́mọrù, ẹsẹ̀ wọn yóò ga tó báyìí. Ah, bàbá yìí pé Yorùbá Nation ní dúró, bàbá irọ́ ni, because àwọn olórí yìí wọ́n mọ ẹni tó ń jẹ́ tó ń bá àwọn bandits àti ìjọba àpapọ̀ dúnàdúrà, tọ́dẹ̀ ló ń gbowó fún wọn ipe wọ́n bá ti jíyàn gbé o, tó bá jó lórí wọ́n bá jíyàn gbé láàrin wọn, wọ́n á lọ gbowó fún yẹn, ìyẹn ni ó bá wọn gbà jáde. Ẹ́ tó yẹ pé newspaper Punch ó gbé ńgbà kan pé Nigeria government wọ́n exchange owó pẹ̀lú àwọn bandits.
Pé wọ́n exchange owó láàrin ara wọn.
Bẹ́ẹ̀ ni, tó ń sanwó fún wọn kó lè fi gbà yàn sílẹ̀. Ìgbà kan ní Buhari jáde pé kọ́mọ́ ṣe kí ni, kọ́mọ́ fowó gbà àwọn èèyàn, kọ́mọ́ fowó gbà àwọn èèyàn mọ́ nǹkan kan tó wọn bá ti jí wọn gbé jọ, ẹni tó jí èèyàn rẹ̀ gbé tóun dẹ́ ní change díẹ̀, ṣé yóò jẹ́ kó pa ni?
Kò ní lè wòran o.
Àmọ́ ìyá àwọn èèyàn tó yẹ pé wọ́n gbé gan tó fún wọn ní owó tó sì tún pa.
Bẹ́ẹ̀ ni, ìyẹn pọ̀.
níbi tí Nàìjíríà tó wá bàjẹ́ dé, tí ebi yìí dé, ṣé wọn pé Nàìjíríà tí ò da wọn, Nàìjíríà tá à ń ṣe láti lọ pé tá a bá wà ní Yorùbá Nation, ẹnu wa máa kára wa, ló ń jẹ́ kí àwọn ọlọ́pàá wa aláṣọ dúdú, àwọn ọlọ́pàá wa káwọn gan mọ̀ ṣiṣẹ́ burúkú.
Ìyẹn pọ̀ dáadáa o. Ní kókó báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣáà ti dìde tó fẹ́ jà gẹ́gẹ́ bí Sunday Igboho ṣe ń jà.
Bí a ṣe ń pariwo ní Nàìjíríà ń bí là ń pariwo káàkiri all over the world. Àwọn Yorùbá wa tó wà ní all over the world tí wọ́n lè mú èèyàn wọn lọ sọ́hùn, bó ṣe ń fowó ràn wá lọ́wọ́ ni wọ́n fi àdúrà ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ lọ́n tún fi àwọn àṣírí síta fún wa. Àwọn àṣírí wọ́n fi síta fún wa, ẹni oyin bá ta.
Ọ̀dà, ẹ̀yin èèyàn, Á tún pàdé lórí ètò tó bá di lọ́la.
Ẹ jẹ́ ń finú.
Àtìtù ọ̀yá, dágbére fáwọn olólùfẹ́.
Tọ́ ẹ ṣé o, akínyín tẹ bá a gbọ́, tẹ bá a wò, etí tẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ fi ń wò wá kò ní fọ́. Lukman Adisa Attitude ló ń kí yín.
Ó tiẹ̀ ti yọ kó Àdìsá náà ni ó.
Ẹ ṣeun.
Tọrẹ síkí téèyàn ń wò yìí, àìsíkí Àdìsá náà ni. Tó ẹ̀yin yẹn wà Quadri Hamzat olóko.